Gbogbo ẹ̀yin daddy tẹ́ ń wò mí, ọ̀rọ̀ kan mo fẹ́ já yín sí o. Ọ̀rọ̀ yẹn wà confidential, àwọn ọkùnrin nìkan ló wà fún. Gbogbo ọmọ yín tó bá ti mú envelope wá fún yín, tán ra búrẹ́dì fún màmá wọn, ẹ má gbà o. Ẹ rí i pé ẹ já búrẹ́dì, ẹ wọnú ẹ̀. Ọ̀rọ̀ kan náà kó wá sí church o. Ìyá Bọ́sẹ̀ àti bàbá Bọ́sẹ̀, wọ́n jọ bímọ ní o. Bàbá ló náwó school o, bàbá ló sanwó ilé o, bàbá ló train ọmọ o. Ṣùgbọ́n tí Bọ́sẹ̀ bá ti wá, ó máa na envelope 10,000, 20,000 sí bàbá ẹ̀. Daddy mi, ẹ má bínú, ẹ bá manage ẹ̀. Á na loaf búrẹ́dì kan sí ìyá. Mummy mi, ẹ má bínú, daddy máa máa settle yín. So èyí tó ń fún bàbá, wọn á tún jọ ná náà ni. Bọ́sẹ̀ wá wálé ńjọ́ kan, ìyá ò sí nílé. Ebi ti ń pa bàbá Bọ́sẹ̀. Bọ́sẹ̀ bá fún bàbá lówó as usual. Ó bá gbé búrẹ́dì fún, ẹ bá ń gbé búrẹ́dì fún mummy tán bá dé, mo ti pè wọ́n, wọ́n lọ́nà àwọn jìn. Bọ́sẹ̀ bá lọ. Bàbá Bọ́sẹ̀ wá délé, ó kúkú jẹun. Ebi ń pa bàbá Bọ́sẹ̀ rádà. Bàbá Bọ́sẹ̀ ò rí nǹkan tó máa jẹ nílé. Wọ́n bá wò pé, ah, wọ́n ṣá gbé búrẹ́dì wá fún ìyá. Ẹ jẹ́ n já búrẹ́dì. Àṣé wọ́n ti kó nu búrẹ́dì 1,000 pack méjì. Wọ́n ti gbé sínú búrẹ́dì, òun náà sì lè papọ̀. So ₦200,000 fún mummy Bọ́sẹ̀, ₦20,000 sínú envelope fún bàbá Bọ́sẹ̀. Bí bàbá Bọ́sẹ̀ ṣe palẹ̀ mọ́ owó nìyẹn, ó wá tọ́jú ẹ̀. Ó lọ ra búrẹ́dì míì, ó gbé dè ìyá Bọ́sẹ̀. Bàbá wá nǹkan jẹ ń tiẹ̀. Ìyá Bọ́sẹ̀ bá dé, wọ́n bá gba búrẹ́dì. Ó wọnú ilé, ara ìyá Bọ́sẹ̀ ò wá balẹ̀ mọ́. Bàbá Bọ́sẹ̀, ṣé búrẹ́dì yìí ni Bọ́sẹ̀ dẹ̀ gbé lẹ̀? Ó dá yín lójú? Hey, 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 ká má fọ̀rọ̀ gùn. Ọ̀rọ̀ yẹn ti di wàhálà, òun là ń yanjú látàná. Ẹjọ́ tó bá dẹ̀yìn ni, kí lẹ máa ṣe? Kí ni kí bàbá Bọ́sẹ̀ ṣe? Ṣé kó gbówó lẹ̀? Àbí kí ni kó ṣe? Ẹ bá mi dá mi lóhùn nínú comment section. Màá máa retí.